Táíwò Ṣókẹ́nù alia Enil Akírẹ̀mí.
Wọ́n ní ẹ̀yin ní Táyé Chief Kànràn, gbajúgbajà òṣèré tíátà.
Wọ́n ní kọ́, kò sí àní-àní ń bẹ, èmi ní Táyé Kànràn tí wọ́n bí wa ní ìgbà kan náà àti ọjọ́ kan náà àti wákàtí kan náà. Èmi jẹ́ Táyé, òun jẹ́ Kẹ́hìndé.
Nígbà èwe yín, bó ló ṣe rí?
Ah, mo fi ìgbà èwe mi tọrọ pé tí n bá tún táyé wá, kó máa rí bẹ́ẹ̀ lọ. Ìdí àtúntìmọ̀ ni pé ìyá wa bí ìbejì ní àìmọye ìgbà, ṣùgbọ́n àwa méjèèjì ní last born, àwa dẹ̀ la dúró nínú ìbejì tí ìyá wa bí.
Ẹ̀yin nìkan ní ìbejì tó survive.
Àwa la dúró. Ìyá wa bí ìkúnlẹ̀ ìbejì bíi 10. Wọn ò dúró, àwa nìkan ní last born la dúró ní ìbejì. Aláwọn ẹ̀gbọ́n, ṣùgbọ́n àwa la dúró ní ìbejì. Ìyá wa fẹ́ràn wa nítorí pé ó jẹ́ àwa nìkan la dúró ní ìbejì. Ìgbèwe wa dára débi wípé ìyá wa máa ń kọrin fún wa, ó máa ń yíra ọ̀tún, torí pé ìkejì mi jẹ́ Ìgè, èmi jẹ́ Àìná. Àtúnjọ wa jẹ́ dáadáa. A ní orúkọ mẹ́ta lẹ̀ mú wa. Tó bá ti kì wá, inú ìyá wa máa dùn, owó á wọlé, ayọ̀ á wọlé. Ìyá wa fẹ́ràn wa, èmi gan fẹ́ràn ìgbà èwe wa púpọ̀. Nínú ìtàn tán pa fún wa, wọ́n ní Kẹ́hìndé ṣáájú mi rìn, èmi ò tètè rìn.
Ìyẹn Kànràn onítíátà.
Kànràn onítíátà, ó ṣáájú mi rìn, èmi ò tètè rìn, ó ń láti fà mí. Èmi ò tètè rìn, èmi wá fà pé kó jókòó, a jọ dìde, àwa jọ dìde nígbà kan.
Ẹ wá jọ dìde nígbà kan náà.
Láti rìn. Ní ìtàn tí mo gbọ́ nígbà èwe.
Àjọṣepọ̀ yẹn àti olóyè Kànràn nígbà tẹ́ wà lọ́mọdé, bó o nífẹ̀ẹ́ ṣe mọ́ ń jà ní àbẹ́ fẹ́ràn ara yín dáadáa?
A máa ń ṣeré gan o, ṣùgbọ́n ohun tó máa ń fàjà wa ni pé talẹ̀gbọ́n, èmi làgbà, Kẹ́hìndé ló gbẹ̀gbọ́n, Táyé ló gbẹ̀gbọ́n. Ìyá wa ní ẹ̀yin méjèèjì lẹ̀gbọ́n, kò sábúrò, kò sẹ́gbọ́n, ọkàn wa wá balẹ̀. Ní tó fàjà wa nìyẹn, kò sí nǹkan méjì, àfi tá a bá tún ń ṣeré lórí à ń jà fún tọ́ì tàbí oúnjẹ. Ó tán.
Nígbà tẹ́ wá ń dàgbà, tẹ́ ń lọ sílé ìwé, bóyá kẹ́nìkan yan Táyé, ẹ̀yin tẹ́ jóbìnrin, kẹ́nìkan bá yàn yín jẹ, ṣáwọn máa wà ń bẹ̀ fún yín?
Ah, ó jẹ́ ẹnìkan tó fẹ́ràn mi, ó máa ń gbèjà mi. Ní kékeré níléèwé, bẹ́ẹ̀ nìkan bá yájú sí mi, á dúró ń bẹ̀ kankan kan. Ìbẹ̀rù tiẹ̀ kì í jẹ́ kí wọ́n lè sún mọ́ mi níléèwé, wọ́n máa ń sá fún mi nítorí pé wọ́n á ní, "Ah, alágbára ẹ̀ ń bọ̀, ẹ yẹra fún un."
Ìyá tábà wò dáadáa, nígbà tí olóyè Kànràn tí wọ́n di gbajúgbajà òṣèré tíátà, ǹjẹ́ tí ẹ̀wọ̀n nú eré wọn sọ́tẹ̀ pè yín sí rí? Kí ló mẹ́yìn tẹ́ ẹ̀yà sí nìkan tó ń ṣe?
Wọ́n pè mí, èmi ni mo sọ pé eré wọn máa ń pa mí lẹ́rìn, nítorí pé kí n má fẹ̀rìn baṣẹ́ jẹ́, mo ní kán jẹ́ kí n yan iṣẹ́ mi láàyò. Lèmi fi wá ń ṣe, mo dá iléèwé sílẹ̀, mo ní school, mo ṣe proprietress. Mo wá fi orúkọ school yẹn jẹ́ The Twins Nursery International Nursery and Primary School, ní orúkọ èmi àti ẹ̀ fi ṣe iléèwé yẹn.
Ṣé wọ́n mú wọ́n Ok.
Níbo ni iléèwé yẹn wà?
Iléèwé yẹn wà ní Agbélékalẹ̀ ní Abúlé Ẹ̀gbá. Ibẹ̀ ní iléèwé yẹn wà. Tẹ́ bá débẹ̀ lẹ́nu, tẹ́ bá ní school kan tàbí school The Twins Nursery and Primary School, many people know me.
Ok, ṣé àwọn èèyàn lè mọ̀ yín mọ̀ wọ́n?
Á tí bá ń ṣe ìnáwó kan níbẹ̀, òun ló máa ń wá dúró, òun ló máa ṣe MC. Àwọn èèyàn á wá torí tiẹ̀, wọ́n á péjọ.
Èrò rẹpẹtẹ.
Èrò máa rí owó. Ọkàn mi gan balẹ̀. Mo máa ń fẹ́, ó dẹ̀ máa ń dúró tì mí.
Èyí tẹ́ wá ń ṣe lénìí, bó o ní ṣe dùn tó pé àtúnwà láyé à máàkì ọjọ́ ìbí wa?
Kò jẹ́ kí n mọ̀ àlá, nítorí pé mo jẹ́ nìkan tó jẹ́ pé nǹkan pọ̀ púpọ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n kò jẹ́ kí n mọ̀ àlá ẹ̀. Ó ń gbé mi gẹ̀gẹ̀, kò sì fi mí wọ́lẹ̀ láàrin ènìyàn. Irú ohun tá à ń ṣe lénìí nísìn, inú mi dùn, ayọ̀ mi kún gan-an, nítorí pé kò sẹ́ni tó mọ̀ wípé ọwọ́ ọ̀tún ló ṣe tàbí ọwọ́ òsì ló ṣe.
Àbálàáfíà ẹ ṣáà ṣe é.
Àṣe.
Àwọn táwọn jẹ́gbọ́n yín, àwọn sọ̀rọ̀ náà ti wà ń bí lénìí?
Ìkan nínú àwọn ẹ̀gbọ́n wa wà níbí lénìí, ó jẹ́ Yẹmí Rẹ̀mí. Yẹmí Rẹ̀mí.
Iṣẹ́ kẹ́hìn táwọn wá ṣe nígbà yẹn, ẹ̀yin ṣe teacher, àwọn ẹ̀yin ṣe ẹ wà ní line education, àwọn ṣe tiwọn. Ọ̀nà owó gan ni ẹ̀yin gbà fi kún wọn gbà náà?
Ah, nígbà yẹn tó ń ṣiṣẹ́ yẹn, mo máa ń Nígbà yẹn tí wọ́n ń ṣe stage play lọ́tí kọ́kọ́ Ògúndé bí àwọn Nígbà yẹn mi máa ń wish pé kí àwọn ọmọ mi kan join hands together with them.
Àwọn yìí ń ṣe náà. Ok, ńgbà náà. Tó ń bá ṣe ńgbà yẹn.
Nínú àwọn ọmọ mi náà bá wọn ṣe, tán bá pe àwọn èrò nínú àwọn tí iṣẹ́ yẹn, àwọn ọmọ mi máa ń join ara mọ́ wọn. So inú mi dẹ̀ dùn pé tó bá ń ṣe, wọn ọmọ ẹnìkan yàtọ̀ sẹ́nìkan.
Kódà tó bá ń pe òkìkí ẹ̀ pé Chief Kànràn ló fẹ́ ṣeré Babaládùúrà, inú mi máa ń dùn gan-an. Èmi gan dẹ̀ máa ń wish láti fẹ́ wò ó, torí pé mi náà máa ń proud níta pé ìkejì mi ni Kànràn.
Kejì mi ní Kànràn.
Pẹ̀lú ìfẹ́ àti ayọ̀, inú mi máa ń dùn gan.
Wọ́n pe àwọn ìbejì ní òrìṣà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé òrìṣà ní ìbejì ní?
Ah, bí àwọn ìṣẹ̀dálẹ̀ ayé ti ń sọ làwa náà bá wọn sọ. Àwa believe pé nítorí pé ẹni bá bí ìbejì, ṣàṣà ni ẹni tó sábà bí ìbejì débi ẹ̀ta òkun. Ẹni bá dẹ̀ bí ìbejì tí wá yìí tiẹ̀ lágbára, tó wá jẹ́ pé ọkùnrin àti obìnrin, ó mà lágbára. Téèyàn bá tọrọ nǹkan tú wọn, tó dẹ̀ mọ ẹ̀tọ́ láti ṣe fún wọn, tó ṣe ẹ̀wà àbejì fún wọn, ẹni yẹn á máa dunnú, ọkàn dẹ̀ balẹ̀. So èmi believe wípé òòṣà ni wá bọ́ ṣe pé.
Àkàndá ni wọ́n.
Àkàndá ni wá.
Ǹjẹ́ yín bí ìbejì rí?
Ah, ọmọ mi bí ìbejì.
Ọmọ yín bí ìbejì?
Ọmọ mi bí ìbejì. Ìkan náà ọmọkùnrin mi ó bí ìbejì, ṣùgbọ́n ó ṣe mí láàánú pé àwọn ìbejì ẹ̀ ó yẹ kiri ló dúró. Káyìndé yẹn padà.
Ó padà, ó padà, ó padà. So nílẹ̀ Yorùbá, nǹkan tá a sábà máa ń rí, wọn ló ń gbé ìbejì, wọn ló ń gbé wọn jó. Ṣé àbí ṣé irú ẹ̀ ṣẹlẹ̀ sẹ́yìn gbà tí?
Ọlọ́run ò jẹ́. Ijó ìjọ làwa máa ń jojó church làwa máa ń jó. Tí a bá ń jójó church báyìí, inú wa máa ń dùn, a máa yíra, a máa yípo, a máa jó. Ijó church là ń jó tí mo máa ń jó. Èmi mi tí ì gbọ́ nínú ìtàn pé ìyá wa gbé wa jáde lọ jó. Kò sí nínú ìtàn tiwa, kò tiẹ̀ sí lọ́ àrírí. Èmi ò, mo máa ń gbọ́ ni, mo dẹ̀ máa ń wò nínú fíìmù, but kò ṣẹlẹ̀ lọ́dọ̀ àwa rárá.
Tó ẹ ṣọ̀pọ̀lọpọ̀ láyé o.
Àmín.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye.